أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله. الحمد لله. Ẹ̀gbọ́n yín là ń kí ẹ káàbọ̀. Alhamdulillah. Ẹkùn bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀ máa bá mi share program yìí. Àlàáfíà Ọlọ́run kó máa bá wa o. Oríire ìdùnnú kó máa jẹ́ tiwa. Ẹ jọ̀ọ́. Love, like and share. Yeah. You are very correct. Yeah. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share program yìí. Welcome, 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 welcome on board. Ẹ jẹ́ àkọ́kọ́ ṣe báyìí. Àwa lásàlátù nìbàdàn lẹ́nìí. Gbogbo ẹ̀yin olóríire èèyàn, gbogbo yín là ń kí o. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Ẹ wá tómi lọ́la, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi invite àwọn èèyàn wá sórí ẹ̀. Ìgbín Àbọ̀lọ́rẹ́, you are welcome. Alaikum salam. Eléyìí tí a máa kọ́kọ́ ṣe láàárọ̀ yìí. Ó ti lọ. Ah, ẹ má dá wọn lóhùn. Yeah. Kazeem Akínsànyà, ẹ jẹ́ á kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ń fún wa lówó lórí ọmọ wọn tí à ń gbowó tíkẹ́ẹ̀tì Canada fún. Yeah. Ọmọ tá à ń gbowó tíkẹ́ẹ̀tì Canada fún, ẹ dákun torí ìtọ́ lọ́hùn, gbogbo ẹ̀yin abiyamọ, ọmọ yẹn gbọ́dọ̀ lọ Canada lọ́la. Ó wá pẹ́ jù, by Monday ó gbọ́dọ̀ lọ.
Ojú ò ní tì yín o. Ojú ò ní tì yín o. Gbogbo àwọn ọmọ tí yín náà ò ní rí ìdádúró o. Gbogbo àwọn ọmọ yín wọn ò ní rí ìdádúró. Ẹ dákun. Sànyàolú, ọmọ wa tó rí student visa gbà, ṣé wọn kí bá ṣe máa ń ṣe é nìyẹn. Ẹ dákun, ọ̀nà rè Sànyàolú Abdulmajid, ẹ dákun, abẹ̀yìn lórúkọ tọ́lọ́, ẹ dákun, ẹ jẹ́ àdìdì ìrànlọ́wọ́. Owó tí a ti rí lẹ́nu alẹ́ àná tá a bẹ̀rẹ̀, alẹ́ àná náà la bẹ̀rẹ̀ o. Àwọn tó fún wa lówó, ẹ jẹ́ a pè wọ́n jáde. Ní alẹ́ àná tí a bẹ̀rẹ̀ prógrámù yìí, a rí 20,000 kan láti ọ̀dọ̀ Khadija Tamuda. A rí 50,000 kan láti ọ̀dọ̀ Abdulsalam Arazim, ó jẹ́ 70. A rí 2,000 kan láti ọ̀dọ̀ Hafiz Ọlámilékan Razak, ó jẹ́ 72. A rí another 2,000 látọ̀dọ̀ Kazeem Adékúnlé Bello, ó jẹ́ 74. A rí 5,000 kan látọ̀dọ̀ Majid Taiwo Alabi, ó jẹ́ 79. Excuse me. A rí 2,000 kan láti ọ̀dọ̀ Yàyà Ìṣọ̀lá Àdìgún, ó jẹ́ 81. A rí another 3,000 láti ọ̀dọ̀ ẹni ò forúkọ sí, 3,000 wọlé ṣá, ó jẹ́ 104. A rí another 20,000 láti ọ̀dọ̀ Mama B Ventures, ó jẹ́ 124. A rí 1,000 kan láti ọ̀dọ̀ Latifat Shitu, ó jẹ́ 125. A rí another 20,000 láti ọ̀dọ̀ Garba Bọ́lákalẹ́ Kamal, ó jẹ́ 145. A rí another 10,000 láti ọ̀dọ̀ Finkra, ó jẹ́ 155. A rí another 20,000 láti ọ̀dọ̀ Báyọ̀ Ọlábíyì, ó jẹ́ 175. Owó tí a ti rí báyìí, ó jẹ́ 175,000. A dẹ̀ ń lọ 1.3 million. Ọmọ yẹn dẹ̀ gbọ́dọ̀ lọ Canada lọ́la àbí lọ́jọ́ Monday torí school ẹ̀. Ẹ wá jọ torí tọlọ́run, gbogbo ọmọ wa ò ní rí ìdádúró, ọmọ wa ò ní rí ìdádúró. Ẹ dákun. Account number Sabilu Najat, 2075440558, UBA Bank. Gbogbo ọjọ́ táwọn ọmọ tiwa náà bá nídìí àánú àbí táwa náà bá nídìí àánú fúnra wa, Ọlọ́run ní dá wa láàmú táwọn fẹ́ràn àánú yẹn gbà. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ìlú tí kálukú yín wà, àwọn tá a wà Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà ní other country, gbogbo yín lẹ́ẹ̀rọ àánú Ọlọ́run ọba gbà o. Ọlá àti tóbi Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà dìde ìrànlọ́wọ́ fún ọmọ náà. Bá a bá tún ṣe yẹn, tí yẹn bá kúrò ńbẹ̀, Ọlọ́run tún yóò tún fi kúnnú òṣùwọ̀n ṣẹ́ẹ̀rí wa nìyẹn. Kọ́lọ́ ń jọ nínú àánú ẹ̀, dáadáa ni kọ́lọ́ máa fún wa ṣe. Ọlọ́run jọ, dáadáa ni ó máa fún wa ṣe o. Má ṣe wá ní irinṣẹ́ aburú fọmọlàkejì. Má ṣe wá ní irinṣẹ́ ìbànújẹ́ fọmọlàkejì. Ọlá títóbi Ọlọ́run fúnra rẹ̀, ọlá agbára ẹ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ bá tí wọ́n fẹ́ fún wa lówó, ẹ má bá mi kọ Canada ticket kó máa jẹ́ bí a reference ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dákun. Gbogbo yín lẹ́ pàdé àánú Ọlọ́run, gbogbo yín pátápátá, àtèmi náà o, gbogbo wa la máa pàdé àánú Àánú Ọlọ́run. Gbogbo wa la máa pàdé àánú Ọlọ́run pátápátá. Ẹ wo topic àkọlé tá a kọ, Ta ni Ọlọ́run apology letter. Topic àkọlé wa nìyẹn. Another 3,000 wọlé nísìnyí. S Ọlọ́run bẹ, ó jẹ́ 178, àbí ó jẹ́ 178. Ọlọ́run níbẹ̀, gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń béèrè oore níwájú Ọlọ́run, Ọlọ́run wọn bá ń fi lé yín lọ́wọ́. Ẹ̀yin náà ò ní rí ìdádúró nínú ayé, ẹ̀ ní rí kọsẹ̀ nínú ayé, tọmọtọmọ yín ni o. Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ jọ̀ọ́, kò sí ètò kéré. Tó apology letter, Abdulaziz Adégbọlá Talọlọ́run ó ti kọ apology letter. Bọ̀ síwájú ká tó bọ́ síbi apology letter ẹ̀, màmá tó bí Talọlọ́run, excuse me, màmá, gbogbo ọ̀rọ̀ tí màmá tá a sọ lánàá ìyẹn láàárọ̀ àná lórí màmá àti olórí ẹbí wọn, màmá padà fèsì fún mi o. Ẹ rí i pé mo sọ wípé DJ YK kó má da ẹbí yẹn rú. Hello, báwo ni? Ìyá, mo wà lórí program ni. Mo wà yà. Ẹ rí i pé mo sọ pé kí DJ YK má da ẹbí wọn rú. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ ń wò wá káàkiri ayé, number one, àwọn èèyàn sọ pé Alfulani lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Èmi kọ́ ni mo arrest Ta lọ́lọ́run o, èmi kọ́ ni mo arrest ẹ o. Màá dẹ̀ máa sọ, màá tún máa tún sọ. Gbogbo ẹni tó bá dẹ̀ wà lórí program yìí, ẹ rí wípé àwọn nǹkan, àwọn àṣírí tí ò yẹ kí n tú gan, mo máa ń tú àṣírí yẹn kí àwọn tí wọ́n jẹ́ títa lọ́lọ́run kán lè mọ ibi tó kù sí, tí wọ́n á lè tètè sáré láti lọ di. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn tẹ́ wà lórí ètò, tí ò bá rí bẹ́ẹ̀, jẹ́ kí n mọ̀ o. Tí case mi bá tún wà nílẹ̀ tí ò yẹ kí wọ́n gbọ́, màá tún wá sórí ètò bí màá tún wá sọ bẹ́ẹ̀. Ẹni wẹ́jú lẹ́rù bá nǹkan báyìí, kẹ́ ẹ̀ lè fi mọ bẹ́ẹ̀ ṣe máa múra, kẹ́ ẹ̀ lè fi mọ bẹ́ẹ̀ ṣe máa múra, tẹ́ ẹ̀ fi wò wípé kò sí èrè kan níbi kí wọ́n gba freedom yàn. Ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n, ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n ló mọ ara ní. Ṣùgbọ́n mo wá máa ń sọ̀rọ̀ kan o wípé Ta lọ́lọ́run gangan fúnra rẹ̀ ló ń fìyà jẹra ẹ̀. Ta lọ́lọ́run gan fúnra rẹ̀ ló ń fìyà jẹra ẹ̀. Ìdí tó dẹ̀ fi ń fìyà jẹra ẹ̀ ni wípé àwọn èèyàn wá fẹ́ sọ ẹ lọ bẹ̀bẹ̀. Nígbà tó yá, ìwà fẹnu sọkọ́ bẹ̀bẹ̀ mọ́, màá máa dọ́gbọ́n fi ọ̀rọ̀ sọ, màá máa dọ́gbọ́n fi ẹnà sọ, torí kò sí tó lè yanjú ọ̀rọ̀ yẹn tó ju ẹ̀bẹ̀ lọ.
Bọ́tẹ́yìn èèyàn, ẹ wá gbọ́ báyìí o. Ẹ wọ́n ní Alfulani, torí pé ìwọ tẹ̀ wá lẹ́nu, wọ́n mọ̀ wọ́ ló kíní. Mo gbìyànjú agbára mi, wallahu shahid, Ọlọ́run náà dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹni àti ẹni tá a ní kó ṣe tó ni tó lè wò làbúrò ṣe tó tó tó. À ń bọ̀ wá bí apology letter. Ẹjọ́, ta ló wá fẹ́ jẹ̀bi? Torí ọ̀rọ̀ àwọn lọ́ọ̀yà ò yẹra wọn mọ́ báyìí o. Lọ́ọ̀yà kan ní àwọn ready àti bẹ̀bẹ̀ nínú àwọn lọ́ọ̀yà Ta lọ́lọ́hun. Lọ́ọ̀yà kan sọ wípé àwọn ò bẹ̀bẹ̀, àwọn ń bẹ́jọ́ lọ. Fáǹfààní gbogbo ẹni tó ń gbọ́ wa lágbàáyé, Ta lọ́lọ́hun himself ó ready àti bẹ̀bẹ̀. Ìyá Ta lọ́lọ́hun, wọ́n bẹ̀bẹ̀ on his behalf. Ẹbí Ta lọ́lọ́hun, wọ́n bẹ̀bẹ̀ on his behalf. Àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bẹ̀bẹ̀ on his behalf. Nínú àwọn lọ́ọ̀yà, lọ́ọ̀yà kan àti ìyá ẹ̀ dẹ̀ lọ bá Ta lọ́lọ́hun. Ọlọ́ni òun ready báyìí láti tẹ̀lé gbogbo ìlànà kóun ní freedom tòun. Lọ́ọ̀yà kan sọ lórí program kan tá a wò yí pé àwọn ò bẹ̀bẹ̀ o, àwọn ń bẹ́jọ́ lọ. Ta lọ́lọ́run ti kọ lẹ́tà, apology letter. Ó ti send lẹ́tà sí àwọn tó ṣẹ̀. Tóun bá ní orí ọ̀fẹ́ àti jáde, gbogbo tó bá ní kóun ṣe ní ọ̀nà tóun ó gbà tẹ́jọ́ yóò fi parí, yàtọ̀ sí pé bóyá tó bá ní kóun bẹ̀bẹ̀, òun á bẹ̀bẹ̀. Má ṣì mí gbọ́ o, wọn ò ní kí Ta lọ́lọ́run di Islam o, wọn à gbé ní condition pé gbọdọ̀ di mùsùlùmí o. Olùfàǹfààní àwọn èlòmíì, ẹ fẹ́ kó di Islam ni? Rárá o, ẹ jẹ́ àjọ sọ reality fúnra wa, ó kì í má jẹ́ abára wa jà. Lọ́ọ̀yà tí mo láǹfààní àti dárúkọ ẹ̀, lọ́ọ̀yà Olóbì, nínú àwọn lọ́ọ̀yà ẹ̀ ni. Wọ́n ti ṣe meeting pẹ̀lú Ta lọ́lọ́run ní prison. Ta lọ́lọ́run dẹ̀ ti ṣe ìwé fúnra rẹ̀ báyìí pẹ̀lú handwriting, ó dẹ̀ sign, ó dẹ̀ authorize lọ́ọ̀yà yẹn pé kán bá òun gbégbèsè lórí ẹ̀, kóun sáà fi rí ìtúsílẹ̀. Kódà magistrate court tó ní kó gbé wá lọ́ndì 19, magistrate court ti deny bail ẹ̀ pé láyéláyé àwọn ò lè gba bail ẹ̀. Ta lọ́lọ́run àti lọ́ọ̀yà yìí ti send lẹ́tà lọ sí kóòtù yẹn tí ń jẹ́ apology letter. Ó dẹ̀ ti authorize lọ́ọ̀yà Olóbì pé kó bá òun ṣe another bail application. Lọ́ọ̀yà kan dẹ̀ sọ pé àwọn ò bẹ̀bẹ̀. Tí ò bá jáde kúrò nínú ibẹ̀ yẹn, kò lè ṣe fídíò. Wọn lè allow kó ṣe fídíò nínú prison. Tó bá tiẹ̀ ṣe fídíò pé òun bẹ̀bẹ̀ o, ilé ẹjọ́ ní gbogbo condition tí ilé ẹjọ́ á gbé nìyẹn, but nínú prison tó wà yẹn o, kò lè ṣe nǹkan kan bẹ̀ o.
Bá dẹ̀ gbé wá sí kóòtù lọ́ndì 19, tó bá ti sọ fáyé pé òun bẹ̀bẹ̀, òun ṣe, mo lérò pé àwọn tó ṣẹ̀ náà tí wọ́n mẹ́jọ ẹ̀ lọ, wọ́n á foríjìn. Nígbà tó wá já sí pé Ta lọ́lọ́run fúnra rẹ̀ ló kọ lẹ́tà yìí, ẹgbẹ̀rún lọ́ọ̀yà ìbá wa máa pariwo lórí afẹ́fẹ́ páwọn ò bẹ̀bẹ̀. Ta lọ́lọ́run fúnra rẹ̀, lẹ́tà rẹ̀ supersede gbogbo argument ẹni lọ́ọ̀yà. Mò ń bọ̀ ń bẹ̀. Olórí ẹbí Ta lọ́lọ́run bá jí o. Màmá Ta lọ́lọ́run, olórí ẹbí Ta lọ́lọ́run, ẹ súnmọ́ bí o. Aáwọ̀ tí ń bẹ láàrin ẹ̀yin àti ìyá Ta lọ́lọ́run, tí aáwọ̀ yẹn wá fẹ́ máa kó bá tó fẹ́ dẹbi yín rú, tó ó wá fẹ́ kó bá Ta lọ́lọ́run gangan fúnra rẹ̀. Lánàá ńgbà tá a sọ̀rọ̀, mo ní káwọn èèyàn pè wọlé kí wọ́n gba màmá Ta lọ́lọ́run nímọ̀ràn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ agbọ́n tí màmá Ta lọ́lọ́run bá mi sọ. Tẹ́ ẹ bá gbàgbé, màmá yẹn sọ pé olórí ẹbí àwọn Ta lọ́lọ́run ó ṣe fídíò wípé àfi kí wọ́n pa Ta lọ́lọ́run. Táwa dẹ̀ sọ pé àwọn ò rí fídíò yẹn o. Tọ́ bá já rí fídíò yẹn, à ń bọ̀ wá bá Baggio, kódà á kú lórí Baggio, á bọ́ sórí Romario àti Ronaldo. Màmá yẹn wá bá mi sọ̀rọ̀, wọ́n tó wá sẹ̀ǹdà àwọn fídíò kan, ìwá tí play fídíò yẹn. Èyí mà pé Ta lọ́lọ́run máa jáde láìpẹ́ yìí lágbára tọ́lọ́run. Mo fẹ́ kí á gbọ́ màmá Ta lọ́lọ́run.
Alaikum warahmatullahi wabarakatuh. Ọmọ kan gbọ́ program tẹ́ ẹ ṣe nípa pé àwọn ẹbí Ta lọ́lọ́run yọjú. Ẹbí Ta lọ́lọ́run yọjú. Ṣùgbọ́n ní tí mo fẹ́ sọ fún yín náà ni wípé ṣé ẹ mọ̀ wípé Pè lórogún àfẹ̀ntí ẹ̀ bá ṣe ọmọ Yorùbá ní onímọ̀.
Ẹ dákun, ṣé ń gbọ́ dáadáa? Ẹni sùúrù màmá, ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ dáadáa? Mo fẹ́ gbọ́ yes, yes, yes. Tẹ́ bá ń gbọ́ dáadáa, ẹ dákun, mo ní di yes, yes, yes. Tọ́lọ́mbá ni a máa gbọ́ dáadáa. Okay.
Wọ́n ti ń jẹ́ orogún. Bó o ní í ṣe gbéra láti odidi Ìbàdàn tí ń wà bẹ́bẹ̀ irọ́ ní ọ̀dọ̀ yín bẹ̀ yẹn. Àá kò sẹ́ni tí ọmọ ti ń pè lórogún téèyàn ọba parọ́ lókun. Ọmọ orogún mi ni kò sì níyà. Ìyá rẹ̀.
Ọmọ orogún mi ni kò níyàá. Ẹjọ́ ta náà rí fọ́ ọ̀rọ̀ yẹn sí? Tó bá yẹ pé ẹ̀ ń fẹ́ mi bá wa lọ, ta ni màmá Ta Ọlọ́run rí fọ́ ọ̀rọ̀ yẹn sí? Ọmọ orogún mi ni kò níyàá. Ẹjọ́ ta ni wọ́n rí fọ́ ọ̀rọ̀ yẹn sí kí n lè fi mọ̀ bóyá ẹ̀ ń bá wa lọ?
Ìyàwó Ariskat Adéjùmọ̀, mo kí yẹn káàbọ̀. Ọmọ orogún mi ni, kò níyàá. Ta ni wọ́n rí fún ọ̀rọ̀ yẹn sí? Bajio, good. Ismail Wasiu Agbẹ́gilówó, Bajio. Ọ̀dà fún yín o. Ọ̀rọ̀ yẹn òfin nílé kò fi nílé dàrú. Sọmọpá play voice Bajio náà lánàá. Olórí ẹbí yẹn náà ń bá wí, ìyẹn Bajio. Bajio, continue, màmá mi.
1981 lèmi bàbá wọn ṣèyàwó, 1988 ìyá wọn kú. Wọ́n bí òun fúnra rẹ̀ ní 1974. Ọmọ tó bóde tí ń pè yín, tí ń bá yín sọ̀rọ̀. So mo dúpẹ́.
Point of correction, màmá, èmi kọ́ lẹ́ni wọ́n bá sọ̀rọ̀ o. Mo dẹ̀ clear lórí program ń bí lánàá. Mo ní wọ́n send ẹ̀ sí Àfa Sàkámọ̀. Àfa Sàkámọ̀ ló send ẹ̀ sí mi o. Ẹ̀gbọ́n olórí ẹbí àwọn Ta lọ́lọ́run, di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, èmi àti wọn ò sọ̀rọ̀ o. Mi ò ní nọ́mbà wọn lọ́wọ́ o.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó lọ́ọ̀ ní ó borí. Mo sì nígbàgbọ́ pé nígbà tí ẹ̀yin tẹ́ jẹ́ bàbá mi nínú Islam tẹ́ ti dìde sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mi ò yanjú. Ọmọ ìbẹ́rẹ̀ ṣe pé ìṣẹ̀ṣe lówó ṣe, ìṣẹ̀ṣe lówó ṣe, kò sí ẹ̀tọ́ faramọ́ náà mọ́ tó dìjà náà fámìlì. Ẹ̀gbọ́n bàbá wọn ní òkè odò ní family house wa, bàbá yẹn ti kú. Ọmọ tiẹ̀ mùsùlùmù ni òun náà ń ṣe, ṣùgbọ́n oníṣẹ̀ṣe ni. Ní ìfẹ́ pè wá ọmọdé ayé gbọ̀tọ̀ yẹ pé òun náà tún wá fẹ́ máa tún ṣègbè lẹ́yìn oníṣẹ̀ṣe pé oníṣẹ̀ṣe ni.
Ẹ̀gbọ́n bàbá Ta lọ́lọ́run, ọmọ tiẹ̀ náà wọ́n ní mùsùlùmù ni, bọ̀tò náà ti doníṣẹ̀ṣe. Kádàrá ló ṣe ní, kádàrá ló ti débẹ̀, ìyẹn ò kàn wá. Kádàrá ló ti débẹ̀, ìyẹn ò kàn wá.
Ṣùgbọ́n kò sí bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe ń lọ tí gbogbo wọn mọ́ gbọ́. Tẹ́pẹ̀ tọ́jọ́ ọmọ ẹ̀gbọ́n bàbá wọn, wọn bá jà ìpèsè tó sì ń sọ ìsọdà ilé ẹ̀dá tí jókòó tí ó ń dodo bọ́ọ̀ bá jẹ́ ṣe tí ó dùn mọ́ gbogbo wánú sí wíwú wa làwọn mùsùlùmí ni yín. Ṣé orí ayélujára ló ti wá máa sọ? Ó ti dìjà, ìyẹn ti wà lẹ́lọ́tọ̀. Sọlá yìí wá wípé ẹni tó jẹ́ àkọ́bí bàbá wọn ti ń sọ̀rọ̀ yìí, mo fi tóbi Ọlọ́run bẹ̀yìn, ẹ lọ́yìn wá sádùúgbò kẹ́ wá béèrè. Kì í kírun òun fúnra rẹ̀, kì í gbáwẹ̀.
Bàjí ò nìyẹn o.
Kì í kírun, kì í gbáwẹ̀. Tásìkò yìí máa bá tó, yóò máa rìn kí àdúgbò ni.
Ó parí o.
Kò sí ẹni tẹ́ ẹ bí tí ò ní sọ fún yín.
Kí wọ́n ló wá ṣẹlẹ̀ nu family yín báyìí?
Yóò máa jẹ búrẹ́dì kí àdúgbò.
Sọ ẹni sùúrù kó tó máa jẹ búrẹ́dì kiri àdúgbò. Ẹni sùúrù mà, oúnjẹ búrẹ́dì kiri àdúgbò. Ta lọ lọ́hùn òun ṣẹ̀ṣẹ̀ ṣe Bàjí o tóun tún ka Bàjí o tóun náà tún ka kíní lórí kíní fún wa, salamu nalal mursali. Bàjí o, wọ́n lè kírun o. Wọ́n ní báwẹ̀ bá dé, wọ́n ló ń jẹ búrẹ́dì káàkiri inú àwẹ̀ ni o. Yóò wá ṣẹlẹ̀ báyìí ọlọ́ tó bá ń gbọ́ Yorùbá mọ̀ mọ̀rọ̀ sọ, Yorùbá tó bá ń fa gbòòrò gbòòrò tó máa fa gbó ni kọ́ ló bá ṣàánú wa. Bàjí o, come closer o. Ìjà ò dáa, ìjà máa tú àṣírí àwọn kankan ni. Family problem ní nìyẹn, ọlọ́wọ́ bá yín yanjú ẹ̀. Bàjí o, wọ́n lè gbà rẹ̀ kírun, ya máa gbà rẹ̀ kó máa kírun o. Ok.
Wọ́n máa ń sọ fún ọmọ yìí pé ọ gbọ́dọ̀ padà sí ìsìlámù ni.
Wọ́n ní kò tiẹ̀ tọ́ sí yín lẹ́nu. Síbi lójú bàbá yí, lójú ayé bàbá àwọn ẹ̀sìn kẹ́ mọ́ sí súfì. Tí bàbá wọn sọ yìí pé wọn ìkírun súfì, ẹni òbí ó kírun. Ó kírun ọgbà àwẹ̀, bó lè ọjọ́ ọ̀la àwọn ó ṣe rí. Tí Abdul Aziz ń sọ fún ètò pẹ̀lú lórí ẹbí báwọn. Ìwọ lọ́wọ́ gbọ́dọ̀ mọ́ àwọn yòókù.
Olórí ẹbí ó ti máa ń bá Ta lọ́lọ́run wí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ta lọ́lọ́run wa máa ń bá fà pé à kílẹ̀ ń bá mi fà sẹ́yìn kírun ni. Ẹ̀bẹ́ ìlẹ́kọ̀ wọ gbókèmí tó tẹ̀lé yín. According to mama Ta lọ́lọ́run, according to mama Ta lọ́lọ́run pé wọ́n ti ń bára wọn fa wàhálà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé à kílẹ̀ wa ń advice mi kí n máa sin lọ́hùn fún sẹ́yìn kírun. Bẹ́ẹ̀ lẹ́kọ̀ wọgbó kò tó wọgbó. Màmá Ta lọ́lọ́run ló sọ bẹ́ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Màmá Ta lọ́lọ́run ló sọ bẹ́ẹ̀.
Ẹni òbí ó kírun, ó kírun ọgbà àwẹ̀, bó lè ọjọ́ ọ̀la àwọn ó ṣe rí. Tí Abdul Aziz ń sọ fún ètò pẹ̀lú lórí ẹbí báwọn. Ìwọ lọ́wọ́ gbọ́dọ̀ mọ́ àwọn yòókù náà ló mú ẹ̀sìn náà. Nínú òpó Ìsìlámù ní ká kírun, kí ló ti wọ̀ kírun? Èèyàn ni ìjà òun àti Abdul Aziz tẹ́lẹ̀. Nígbà tọ́rọ̀ sì ṣẹlẹ̀ torí pé wọ́n ń lọ rẹ̀, òun àtàwọn àbúrò rẹ̀ ṣe mẹ́tẹ́nà wọn wá bá mi. Wọ́n ní òní lórí ìjẹrin tí wọ́n mú tó àdìjọ́ mẹ́jọ lórí làwọn lọ Ìlọrin. Mo ní ha, mo ní sọ wá lè sọ ọmọ ìyá tún kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Ìjọ mẹ́jọ lónìí o yóò máa lọ bí ìjọ 13 sọdá ní bí wọ́n ṣe dìde nu àwọn lọ. Ọmọ àbúrò aláàjì kan tọ́ pẹ́ aláàjì lọ tọ́jú òun náà lọ́wọ́ adágbé a káwọn lọ lọ́dà wọ́n fúnra wọn wọ́n lọ lọ́la ń tọ̀ pẹ̀lú ògùn ọlọ́run. Ìwọ náà lọ takò yí pé rárá o, kọ́ mọ́ lọ, wọn lọ máa yanjú nǹkan wọn. Torí pípa tó ní kọ́mọ́ padà sí ìsìlámù tí ò padà kí wọ́n á ní tí ọmọ tì tí ò lọ sọ pẹ̀lú ògùn ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe béèrè àwọn ẹbí gbogbo wọn náà wọ́n ti gbọ́ tẹ́lẹ̀, gbogbo wọn lájọ. Ẹ ṣe orúkọ wa sọ̀rọ̀ àwọn àdéhùn.
Ẹ ṣé màmá. First àkọ́kọ́ tí màmá kọ́ send sí mi nù. Ẹ̀wé ìmúsọ pé tó bá fẹ́ wá sí Ìlọrin, kán make sure láti mú àwọn family bàbá dání kí bàjí ó dẹ̀ tẹ̀lé wọn. First kìíní tó kọ́ send nù, second one rèé.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ ṣé, mo dúpẹ́, nǹkan yóò ní bàjẹ́ o.
Àmín.
Mo ń sọ̀rọ̀ yẹn fún ẹnìkan lọ́wọ́. Ẹnìkan wá pè mí pé bàbá Àlì Fúlàní ń ṣe, wọ́n ń sọ̀rọ̀ báyìí lọ́wọ́ ní bọ́yọ̀rí rédíò bọ̀yá prógrámù sá nílùú sẹ́yìn mo ti ń gbọ́ ní ẹni ẹ ti pè mí pé ẹ ń bá ní fídíò yẹn tó ṣe kó send ẹ̀ sí yín.
Yà pé ẹni tó bá ní fídíò ẹni tó bá ní fídíò tó ti ní kó pata lọ lọ́hùn.
So Ibrahim first born tèmi tó padà bóde bẹ̀bẹ̀ pé kí wa yọ sànà wa pé kó send picture yẹn sí yín. Tó yẹ pé mi náà lọ send ẹ̀ sí, màá forward ẹ̀ sí yín ní ìsìn tẹ́ẹ̀rì. Bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ nìyí. Nígbà tó di pé wọ́n mú tẹ́ fi ní tètè yọjú yẹn, ìjọ kẹrin ni mo tó mọ̀ pé wọ́n mú ìjọ kejì, toríjọ Wednesday yẹn ìta ló fi mí sí lórí wọn mẹ́rin nígbà yàrá ń tẹ́ jẹ̀bọ̀ ọmọ yà ìyá mọ̀ pé ọmọ jẹ̀bi ọ̀pá méjì kì í tó dé o. Àwọn oníbólúwájú náà ni òun lòun ò ní pẹ́ lọ́mọ mi fi bóde tí mọ̀ pé wọ́n tàn mú ni. Nígbà wá di alẹ́ ọjọ́ náà ní nǹkan bíi 12, àbúrò rẹ̀ wọn kà kínní yẹn wípé wọ́n wá wọ́n ní agbè láti Ìlọrin, wọ́n ní Ìlọrin lọ́wà. Ó sì dijọ́ kejì, wọ́n wá sáré gbọ́dẹ̀ mo ní ẹgbàá mi o. Wọ́n mọ̀ ní gbọ́ngbọ́n ọmọ ti gbé ọmọ mi lẹ́nìkan ráyìn pé à tó àyè gbọ́ngbọ́n ọmọ ló gbóhùn ò ní sọ lórí kínní gbọ́ngbọ́n ọmọ bò mo ní wọ́n ní Ìlọrin lọ́wọ́ àmì ewì bẹ́ẹ̀ bó lóye ti bàdà dé Ìlọrin nígbà tí ó dágbére Ìlọrin fún mi. Bolúwájí ló dágbére, Bolúwájí ò sì jìnnà sílé ọ̀dọ̀ wa. Ni àwọn àbúrò rẹ̀ àwọn náà bá dé ní ìjọ kẹrin, ọjọ́ ìjọ Sunday. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí, tó wáyé pé mo pa irọ́ mọ́ tàbí mo parọ́ mọ́ ọmọ ìyá rẹ̀, kọ́lọ́hún jẹ mí yà kí n má sì gbádùn Ọlọ́run padà. Wọ́n bá wá bá mi jọ Sunday, wọ́n ti gbé àṣìṣe ni Wednesday tó wá di ìjọ Sunday lẹ́ẹ̀ ti ṣe meeting wo àtàwọn ọmọ ìyá rẹ̀. Tó bá di ìjọ 8 Sunday lẹ́ẹ̀ tó lọ. Mo ní ha, irú meeting ẹ̀bù wa ni ẹ ṣeun.
Wọ́n mọ wọn láti jẹrin.
Gbogbo àwọn ọmọ yìí Àtàwọn ọmọ ìyá rẹ̀, èmi tí mo tọ́jú wọn dàgbà rí o.
Ẹ ló di Sunday kẹ́ tó lọ.
Ṣùgbọ́n kí ni Aláàjì kú sí ní ọdún 3 sísìn?
Ìyá.
Tó bá lẹ́nìkan kò ní pínlẹ̀, bàbá àwọn ló nílé, òun sì ní nǹkan kan tó ń fún.
Màmá aṣẹ́rí gbogbo eléyìí, family issue nìyẹn. Ọlọ́run àbá yín yanjú ẹ̀ mà. Ẹ Bàjíò, ẹ jẹ́ ká pín ogún o. Islam náà fẹ́ ara mọ́ ká tètè pín ogún o. Ọdún kẹta rẹ̀ tí bàbá yín ti kú, ẹ jẹ́ ká pín ogún o. Láti tóbi ọlọ́ tó wọ́n ti wá send fídíò tán ní Bàjíò ti sọ pé kọ́ má dáríjì ta lọ́lọ́run o, àfi kí wọ́n pa á. Fídíò náà rèé o.
Mo kí wa ní gbogbo ibi tí a ti ń wò mí, gbogbo ibi tí a ti ń wo ètò mi, mo kí wa pé
Màmá,
a kú àṣálẹ́.
èwo lẹ send sí mi? Bàjíò kọ́ ló lé, Bàjíò kọ́ ló ń sọ eléyìí.
Ẹ káàsán.
Kí n tèmi àti eléyìí, Bàjíò kọ́ léléyìí náà. Fídíò táwọn kan fi analyse fídíò Bàjíò léléyìí náà. Ah, no, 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 no.
Torí pé ìjọmọ àyà mùsùlùmí ó yìí jọmọ àyà mọ̀lẹ́bí lọ.
Eléyìí.
Ntí ẹ̀yin àfọ àṣẹ yẹn gangan làfàrà mọ́, kódà gẹ́gẹ́ tó ṣe tó. Torí àmọ́ ntí súnà Ọlọ́run, súnà ànábì sọ, àmọ́ ntọ́lọ́run sọ, ẹ̀rọ ẹ̀ tó bá ń ṣe irú nǹkan báyìí, àmọ́ arú sẹ̀rí àti ẹ̀kún kó dà fún. Orúkọ tèmi ni Abdulmumin Adégbọlá Sùpọ̀tọ̀. Èyí tí í ṣe olórí ẹbí Alhaji Amiyu Adégbọlá Sùpọ̀tọ̀ ti ilé Sùpọ̀tọ̀ Òkè Olúòkun ní ìlú Ìbàdàn. Mo wá sí orí ẹ̀rọ ayélujára láti wá sọ fún wa ní ṣókí ta ni Alhaji Tihamiyu Adégbọlá Sùpọ̀tọ̀. Alhaji Tihamiyu Adégbọlá Sùpọ̀tọ̀ jẹ́ mùsùlùmí òdodo tó nígbàgbọ́ ní Ọlọ́run Allah.
A ti gbọ́ fídíò yìí bọ̀, jẹ́ kí n fọ́ọ̀dẹ̀ síwájú.
Azza wa jalla.
Bàbá Talọ́lọ́hún ni wọ́n yẹn, bàbá tó bí Talọ́lọ́hún ni Alhaji Abdul kíná pé ń sìn Sópọ̀tọ̀ yẹn. Jẹ́ ká fọ́ọ̀dẹ̀ síwájú díẹ̀.
Àwọn ló ń ṣe vendor, àwọn ló ń ta newspaper.
Wọ́n sọ ìtàn bàbá yẹn nìyẹn.
Máa ń sálẹ̀ sí yuqridulaha qardan hasana. Nífẹ̀ẹ́ kọ́lé Ọlọ́run.
Bàjíò. Bàjíò.
Yẹ̀yẹ̀ said the
Bàjíò.
Bàbá mi bá gbéra, wọ́n bá lọlé, wọ́n bá lọ fọ báńkì wọn.
Gbogbo ìtàn bàbá yín àti gbọ́ yẹn tẹ́lẹ̀. Mo fẹ́ gbọ́ statement yìí.
Sì kábàámọ̀. Mo rí i pé ìjọmọ àyà mùsùlùmí ìjọmọ àyà mọ̀lẹ́bí lọ.
Ìjọmọ ìyá ẹ̀sìn, ìjọmọ ìyá ẹ̀sìn ó ju ìjọmọ ìyá mọ̀lẹ́bí lọ. Bàjíò ló sọ bẹ́ẹ̀. Ok.
Tí ẹ̀yin àfọ àṣẹ yẹn gangan làfàrà mọ́, kódà gẹ́gẹ́ tó ṣe tó. Torí àmọ́ ntí súnà Ọlọ́run, súnà ànábì sọ, àmọ́ ntọ́lọ́run sọ, ẹ̀rọ ẹ̀ tó bá ń ṣe irú nǹkan báyìí, àmọ́ arú sẹ̀rí àti ẹ̀kún kó dà fún.
Sallallahu alaihi wasallam.
Ṣùgbọ́n torí òfin Nàìjíríà, ntí ẹ̀sìn rẹ̀ kò là àfaramọ́. Àfaramọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn Yorùbá bọ̀, wọ́n ní àní ilé ọmọ burúkú fẹ́ kùn pàjẹ́.
Ọ̀rọ̀ yẹn ti yé mi nísìnyí. Màmá ta lọ lọ́hùn, màmá ta lọ lọ́hùn, màmá ta lọ lọ́hùn. Bàjíò olórí ẹbí ò ní kí wọ́n pa ta lọ lọ́hùn o. Ohun tí olórí ẹbí tí wọ́n fàyọ ń bí yìí ni wípé ìwà títa lọ́lọ́hùn wù yẹn, tó bá já sí wípé ìlú Islam tó yẹ pé ṣẹ̀ríà Islam ni wọ́n ń lò láti òkèdélẹ̀, ìwà títa lọ́lọ́run wù yẹn, irú ìdájọ́ tí wọ́n dá fún Nàìjíríà ń bí wípé kán ti mọ́lẹ̀ yẹn, òun kọ́ ló máa dá fún nílùú tó bá jẹ́ ìlú ṣẹ̀ríà Islam o, which is confirmed. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn gángan, Olórí ẹbí yìí ń gbé wa mára ni. Bó ṣe yẹ kó lórí ẹbí yẹn sọ̀rọ̀ nìyẹn. Béèyàn bá ń bínú lọ́wọ́, tó bá rí pé ẹnìkan ń bínú lọ́wọ́, àyè sọ̀rọ̀ tẹ́ni yóò tún máa fi bínú sí i. Ọmọ yìí ṣẹ̀, ẹ̀ kàn lè ṣàdédé máa bẹ̀bẹ̀. Ọmọ tó ṣẹ̀ lójú ẹni tó ṣẹ̀ yẹ kọ́ wa mọ bọ́mọ yẹn wí, ó ṣe bàjẹ́ báyìí, ó ṣe gbọ́n báyìí, orí ẹ̀ da, àbólórí ọmọ ní ẹni, àbáyé rẹ fẹ́ da ni, àbí kíní kan ni. Ẹni tó ṣẹ̀ gan tí bá ń bínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ara rẹ̀ ó máa balẹ̀ díẹ̀díẹ̀. Àwọn ẹbí rẹ̀ ò sọ́pọ́ọ̀tì ẹ̀, àwọn ẹbí rẹ̀ ò fi bùn, àwọn ẹbí rẹ̀ wọ́n sòdodo. Ọ̀rọ̀ tó lórí ẹbí sọ yìí, màmá, ẹ fi gbé ọ̀rọ̀ tí Ibrahim tó jẹ́ ọmọ yín, ẹ fi gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, èwo ló dáa jù nínú méjèèjì? Ọ̀rọ̀ tó tí Ibrahim kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ tí ń jẹ́ ẹ̀gbọ́n ta lọ́lọ́run. Ọ̀rọ̀ tí Ibrahim sọ lákọ̀ọ́kọ́ òun ló ba kéèsì jẹ́. Tó bá já sí pé ọ̀rọ̀ tí Bàjí ò sọ yìí, olórí ẹbí ní Ibrahim náà bá kọ́ sọ lákọ̀ọ́kọ́ ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe sọ̀rọ̀ àkọ́kọ́ tẹ́ ẹ bẹ̀bẹ̀ ní Ibrahim náà bá tún sọ bẹ́ẹ̀ ni, òní le tó báyìí mọ́. Nígbà tí Ibrahim jáde tó níta lọ́lọ́run rán pé kóun má bẹ́ẹ̀ nìkankan bẹ̀bẹ̀, òun sì lẹ̀gbọ́n ẹ̀, òun lọ́mọ ìyá ẹ̀. Bàjí ò wá jáde gẹ́gẹ́ bí olórí ẹbí, ìfún ẹ̀yin kọ́ lẹ bí, bọ̀tẹ̀yìn náà lẹ́tún bí, torí pé ìyàwó bàbá ẹni ìyá ẹni ni. Ọlọ́run ò dẹ̀ yà yín lágàn. Ọlọ́run ò dẹ̀ yà yín lágàn. According to bẹ́ẹ̀ ṣe sọ, Ọlọ́run yọ̀ǹda ọmọ mẹ́fà fún yín, Ọlọ́run yọ̀ǹda ọmọ mẹ́fà fún àwọn ìyá olórí ẹbí náà. Ọkùnrin mẹ́rin, obìnrin méjì, ọkùnrin mẹ́rin, obìnrin méjì lọ́lọ́run jọ fún yín. Ẹni iṣu tó bá wà láàrin yín, màmá, mo fi títóbi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín, ẹ dákun, ẹ yanjú ẹ̀. Bàjí ò mẹ́ni pé kó pa ọmọ yín o. Bàjí ò kò mẹ́ni kó pa ọmọ yín o. Kò mẹ́ni pé kó wọ́n pa ọmọ yín o. Wàláì. Bàjí ò mẹ́ni kó pa ọmọ yín o. Òdodo ọ̀rọ̀ ló sọ o. A lo ṣẹ̀ríà, òfin ṣẹ̀ríà Nàìjíríà ni o. Tó yẹ pé òfin ṣẹ̀ríà làbádùn Nàìjíríà ni, níta wí ìkọlà bá máa wí o. Ìyẹn làwọn páàtì kan lò nílẹ̀ Haúsá láàfin di wípé wọ́n ń dáná sun yàn, wọ́n ń pààyàn. But South West tí wọ́n ń bí a ṣe gbogbo nǹkan tó jọba yẹn o. Ẹ má rí olórí ẹbí gẹ́gẹ́ bí aláburú o lórí ọ̀rọ̀ yìí. Ìwọ DJ YK ò bẹ̀rù Ọlọ́run. DJ YK ò ní bẹ̀rù Ọlọ́run, ò ní bẹ̀rù Ọlọ́run. Ìwọ ló fẹ́ da àárín àwọn ẹbí yìí rú. Ìwọ ló fẹ́ da àárín àwọn ẹbí yẹn rú. Bàjí omi ni o. Wọ́n fẹ́ fi opportunity yẹn, wọ́n fẹ́ fi opportunity yẹn kó o fi wọlé sí wọn láàrin kí ìyàtà Ọlọ́run fi lè rí ẹbí ẹni rí. Màmá ta lọ lọ́run, DJ YK ló fẹ́ bà tọmọ yín jẹ́. Bọ́lọ̀ ń bá ti yọ ta lọ lọ́run kú ń bẹ́ẹ̀, ẹ̀yà wọn yà ara wọn. Ọ̀ẹ́s DJ YK yóò kó tiẹ̀ bá ta lọ lọ́hùn. Ẹ yà wọ́n yára wọn, ẹ má jẹ́ oko tiẹ̀ bọ́ ọmọ yín. Òun àtàwọn tó bá rí irú ẹ̀ bẹ́ẹ̀, wàláì, ipò tí Bàjí ò play lórí ọ̀rọ̀ yìí, ó play ipò bàbá ni. Ẹ gbàgbé, no matter what tó bá wù kó wà láàrin yín. Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ yìí lọ, Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ yìí lọ. Ta lọ́lọ́run fúnra rẹ̀ ti kọ apology letter. Ó ti ní kí wọ́n ṣe bail, another bail application míì ní magistrate court. Tí yẹn bá ti kú mbẹ́, á ní freedom ẹ̀, kó dẹ̀ bẹ̀bẹ̀, kó dẹ̀ bẹ̀bẹ̀ kí wọ́n parí gbogbo case yẹn lọ́wọ́ kan náà, kó kú mbẹ́. Court wá kóòtù lẹ́nu, wá kóòtù lọ́la, wá kóòtù lẹ́nu, wá kóòtù lọ́la, àdánwò ni. Gbogbo táwa ń sọ láti ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nù, táwọn èèyàn ń rí wa gẹ́gẹ́ bí aláìdáa. Lẹ́tà títa lọ́lọ́run kọ lélẹ́yìí. Letter of apology. Letter of apology. Ó dẹ̀ authorize lọ́ọ̀yà ẹ̀ pé kó bá wọn tún kọ, ó sign, ó ṣe everything sí. Ẹ jẹ́ nǹkan bóyá mo lè rí i kà. MK Olúfọlá Olóbí and Company, orúkọ lọ́ọ̀yà nìyẹn. Legal practitioner, call to duty chambers. Ẹ̀ báwọn lọ́ọ̀yà sàṣẹ máa ń ròyìn ara wọn. Bí káwọn afáàná máa ní Fadilatu Sheikh Al-Fawzi Al-Muhtaram Al-Mudir alladhi assasa hadhihi al-madrasa nìkan, àwọn náà ó máa kíra wọn bẹ́ẹ̀. Wọ́n ní "Dear Sir, Ma, letter of apology." Ẹgbòyìnbó mi ẹ bá ṣe rí mọ́ o. Ó ní, "We are the personal retained lawyer of Adegbola Abdulaziz, aka Tani Olohun, number 53 Adeyemo Layout, Malete, Ibadan, Oyo State, but now in Federal Correctional Center, Okekura, Ilorin, hearing after remand to us our client, and whose specific and from instruction we write thus." Fẹ́ máa ka àwọn tí ó ní that correct. Ó ní number one bẹ́ẹ̀, ó ní that consequent upon the fact that we appear as counsel for our client during that first day of his arraignment at the Chief Magistrate Court in suit number on case number 8. We are aware that our client was remanded in Federal Correctional Center since 17 days of August 2023 till the present moment. Ọjọ́ wo náà kọ lẹ́tà yìí? Ọjọ́ wo ló kọ lẹ́tà yìí? 9th of October 2023. That we are also aware that the case has generated a lot of campaign of gbogbo tọkọ yìí mi ò rí o. Okay, and mispresentation of facts from some forces in individual against your good Intention for sanity, peace, and decorum prevail not only in Ilorin but the entire country. Number three. What's that called number three? Okay. Only that is the hearwarming that joyful that age biological mother of client Alhaja Nafisat Adegbola, despite her health challenges, travel from Ibadan to Ilorin to make passionate appeal and tender an unreserved apology for herself, being the biological mother, and on behalf of our client. Furthermore, mi ìsìnkú àti ìka lẹ́tà látijọ́ yìí, ẹ̀ẹ́ mi mọ̀ pé tọ́ra Ọlọ́run náà wá. Ẹ jẹ́ kí n post lẹ́tà yìí o. Sorry, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n post lẹ́tà yìí. Àmọ́ kí n tó post lẹ́tà yìí, màmá Tani Olohun ló ń bẹ̀bẹ̀ yìí o. Okay. Màmá Tani Olohun, ẹ lọ gbé kúrò lẹ́mìí o pé bàjí ò ní kí wọ́n pa ọmọ yín o. Kò rí bẹ́ẹ̀ o, wàláì kò rí bẹ́ẹ̀ o. According to fídíò tá a wò yẹn o, kò rí bẹ́ẹ̀ rárá rárá o. Mo ń try la. Hello, salamu alaykum warahmatullahi wabarakatuh. Yà mo wà lórí program. Mo wá lẹ́tà yẹn short, briefly, kí ni n tó wà nù lẹ́tà yẹn? Torí pé nínú yẹn mi ń kà lọ́nu lẹ́tà yẹn, màmá Tani Olohun ni mo rí pé ó ń bẹ̀bẹ̀ on his behalf. Yes, okay.
Case ní kóòtù, tí lọ́ọ̀yà bá represent èèyàn, kì í ṣe lọ́ọ̀yà yẹn ni ó ní case, òun kọ́ ló sọ̀rọ̀ mọ́, ó ń gba ẹnu client ẹ̀ ló fi ń sọ̀rọ̀ tó ń sọ. Tí decision court bá favour lọ́ọ̀yà, client ló favour. Tó bá wà against lọ́ọ̀yà náà, against client ni, client ni ó jìyà ẹ̀, kì í ṣe lọ́ọ̀yà ni ó jìyà ẹ̀. So the purpose of that letter ni pé èyí tó fọwọ́ gangan yẹn ni Ta lọ́lọ́run fọwọ́ kan fúnra rẹ̀ tó fi authorize lọ́ọ̀yà Olóbì wípé kí lọ́ọ̀yà Olóbì kọ letter of apology on his behalf, due to pé òun wà ní custody, tó òun ò ní right àti ṣe fídíò àbí ṣe press conference kankan. So ló fi mọ̀ọ́mọ̀ kọ letter of authority. Ẹ rí i pé towards the end of that letter, ó sọ pé òun appreciate àwọn mùsùlùmí Ìlọrin àti àwọn ògòrò àti gbogbo àwọn mùsùlùmí lápapọ̀ fún pé wọ́n find there ẹ̀ wípé wọ́n lè create àyè nínú ọkàn wọn láti foríjì òun. Also, based on that letter of authority ni lọ́ọ̀yà Olóbì náà kọ lẹ́tà lé lórí náà fi apologize on behalf of Talọ́lọ́run fúnra rẹ̀.
But
So ohun tó dẹ̀ wá nú lẹ́tà yẹn náà ni pé wọ́n yìí kọ́ kó da Quran verses náà síbẹ̀ tó ń tọrọ pa àforíjì, tó lọ láti pé tó ẹni tí yìí o, òun ló authorize àwọn pé káwọn tọrọ àforíjì. Wọ́n dẹ̀ mention gbogbo àwọn tó tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. Ó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo mùsùlùmí àgbáyé, ó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo mùsùlùmí Ìlọrin, ó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn Council of Ulama, ó dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ specifically Ògo Ìlọrin, Àfọ̀kúta Gidi, Àbálàbíwá Àgbàjì. So bó ṣe tọrọ àforíjì ẹ̀ nìyẹn nínú lẹ́tà gẹ́gẹ́ bí lọ́ọ̀yà ẹ̀ bí wọ́n ṣe kọ síbẹ̀.
Ṣe mú wá. But àwọn lọ́ọ̀yà míì táwọn wá ń sọ pé àwọn ń bá case lọ, báwo lẹ ṣe wá fẹ́ yanjú yẹn?
Àwọn tọ́nà fẹ́ máa bá case lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe wọ́n pé àwọn yẹn tí wọ́n wọn ò wà directly briefed. Ẹ mọ̀, àwọn kan náà ní case gbọ̀rọ̀ mi dùn ní àwọn ṣe understand sir. Àwọn òun ṣe àwọn kọ́ ní representative rẹ̀, àwọn kọ́ ní counsel ẹ̀. From day one àti mọ counsel Talọ́lọ́. Lọ́yà Olóbì is one of the counsel tó appear ní court ní day one. In fact, àwọn náà kọ́kọ́ ń bá case lọ kó lórí pé lọ́yà báńkì dé kan tó wá join. So gbà tó dẹ̀ yá, I don't know, mi ìmọ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn tí lọ́ọ̀yà Olóbì ò fi padà wá sí kóòtù mọ́, ṣe ọ̀rá sà, kó tó wá di pé of recent kan tó wá sọ pé Ta lọ́lọ́run, ìyá Ta lọ́lọ́run pé àwọn, ó ní Ta lọ́lọ́run fẹ́ rí àwọn, àwọn dẹ̀ lọ́ba ní prison.
Wípé prison yẹn náà ló ti wá ṣàlàyé gbogbo ẹ̀ máa pé òun fẹ́ kí wọ́n take matter òun up, kó jẹ́ pé wọ́n bá òun handle ẹ̀, wípé ó dẹ̀ fún wọn ní letter of authority pé kí wọ́n bá òun kọ letter of apology. So léyìí tó túmọ̀ sí pé presently àwọn náà ti wà nínú matter yẹn fully padà báyìí. And according to lawyer Olóbì, wọ́n ní in fact on the next adjourned date, àwọn náà máa appear pẹ̀lú àwọn lawyer báńkì. Kódà àwọn tó jẹ́ yé wa pé àwọn other processes tó yẹ káwọn file in respect of his bail, gbogbo lọ́ta lọ́lọ́run ti fáwọn ní wọ́n ti kọ̀, ó ti fáwọn ní Consent, ó ti authorize wọn, ó ti give consent pé káwọn file bail application on his behalf, pé so àwọn dẹ̀ ready àti file any moment from now.
Ó ti authorize wọn.
So but káwa tó lè believe bóyá lẹ́tà yẹn ó máa ó emanate látọ̀dọ̀ ẹ̀ àbí kò emanate ẹ̀, sí ìtọ́jú jẹ́ pé wọ́n ti ní àwọn máa appear nínú case yẹn ní 19th. We are all waiting, abẹ́wò ní 19 yẹn. Tó bá ti wá sí kóòtù, ṣé anybody ò dẹ̀ oppose ẹ̀, títa Ọlọ́run náà dẹ̀ sọ̀rọ̀ nínú kóòtù pé, ah, lọ́ọ̀yà ló bí òun ṣe lọ́ọ̀yà ní òbí ló wá ṣe inú case yìí. So ó túmọ̀ sí pé ó consent to his appearance and representation. Then secondly, tó bá lè file bail application bá yẹ sọ níbi ta lọ́lọ́run ó authorize àwọn káwọn file bail application on his behalf, tó bá lè file ẹ̀ táwọn adé gbà, tí anybody ò dẹ̀ jáde kó tako náà àwọn lọ́ọ̀yà báńkì, definitely títa Ọlọ́run náà dẹ̀ tako tó dẹ̀.
Ok, sorry, sorry, lawyer, sorry, sorry. Ẹ tí ẹ ta lọ́lọ́run sọ pé kí lọ́ọ̀yà Olóbì kí wọ́n lọ file application lórí bá ṣe máa gba bail oní magistrate court.
Ní magistrate court bí tó ti.
Tó bá wá file application yẹn, tó o bá ti wá mú lọ́ọ̀yà báǹkì tó jẹ́ lọ́ọ̀yà àwọn kẹta, tí wọ́n bá ti takò.
Tí wọn bá ti takò, tí wọn ò dẹ̀ sọ pé wọn ò ní right àti file ẹ̀, pé àwọn ní counsel ta lọ́lọ́run, tí ò bá ti sí wàhálà láàrin wọn, tó wá tí gbogbo wọn appear in court in respect of that bail application, so àgọ́ àwa ti assume pé they are working So kò dẹ̀ sí problem pẹ̀lú yẹn.
together. Ok, Ọlọ́run ó ṣọwọ́ jùgbà yẹn lọ lágbára Ọlọ́run. Ẹ ṣé, Ọlọ́run ò ní dójú tì wá. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, tó bá ti kọ ẹ bail application yẹn, káwa ta jẹ́ lọ́ọ̀yà mùsùlùmí, ẹ dákun, ẹ má jẹ́ àtakò.
Ẹni.
Àwọn sáà tó lè takò mọ́.
Ah, ẹ takò.
Kí lẹ wí?
A máa wò ó bóyá takò àbá ní takò. Ọwọ́ àwa lọ́ọ̀yà tá à ń ṣe case yẹn ló wà sà.
Ó dà, Ọlọ́run á gbà fún wa. Ẹ dákun.
Ó dà sà.
Ẹ sáà jọ, ẹ dákun. Tó Ọlọ́run á ṣàánú wa. Àtàbí àtàrí ọlọ́mọjà rẹjọ́ nísìn. Àwọn lọ́ọ̀yà nísìn kọ́ gbọ́ra wọn yé ló ṣe pàtàkì báyìí nísìn. Tọ́wọ́n bá ti gbọ́ra wọn yé, another ẹjọ́ mi ìtúnú, another wàhálà mi ìtúnú. Àbí kan ya gbọ́ra wọn yé. Wọ́n bá gbọ́ra wọn yé, ìyẹn ló máa ló dáa jù. Kò ti yẹ jọ kí àfilẹ̀ kó máa àwọn lọ́ọ̀yà ẹ̀ bàǹkì àti lọ́ọ̀yà pupa yẹn, ẹ má tako ní títa lọ́lọ́run bá gbé wá láti inú pèsè kan. Tẹ́ bá ti lọ bára yín ágùn níwájú adájọ́, rárá, àfaramọ́ àfaramọ́, títa lọ́lọ́run náà dẹ́wà ń bẹ̀ tó gbẹnu ẹ̀ dákẹ́, bail ò tún ní ṣeé ṣe o. Kẹyà bára yín sọ̀rọ̀ o, ẹ dákun. Ti yẹ kọ́lọ́n lọ́jọ́ ìní kó mú wa láti dààmú kúrò fún gbogbo wa. Kọ́lọ́n kó mú wa láti dààmú kúrò fún wa. Tó náà bá jáde nísìnyí, yóò correct ara ẹ̀. Ọlọ́run kó má dá wa lẹ́jọ́ bú. Tó bí àárín yẹn ṣe ó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ bọ̀bọ̀ Paris yẹn, ó dá lẹ́fẹ̀mí àti ẹ̀. Bọ̀bọ̀ tí ò gbádùn tó wà ní Paris yẹn, ó dá lẹ́fẹ̀mí àti ẹ̀. Mọ̀ ń retí fídíò ẹ o tó ló fẹ́ ṣe jáde o. Ó di alẹ́ fẹ́mi àti ẹ̀. Ó lóò béèrè tó báyìí. Tí ó sọ pé òní làákàyè ni, ó lóò béèrè tó báyìí. Tó bá dalẹ̀, àjọ yanjú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ọmọ wa tó ń lọ Canada, ẹ jẹ́ àdìdì ìrànlọ́wọ́ sí, ẹ dákun torí Ọlọ́run. Ó yẹ kó máa yẹ lọ Canada lọ́la àbí Monday láti lè wọ school ẹ̀. Gbogbo tọ́lọ̀ bá fún kálukú wa lágbára.
Ẹ jẹ́ àdìdì ìrànlọ́wọ́ sọmọ náà. Wọ́n rèé kíni Canada iná rèé. Ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run, gbogbo wa àní ẹjọ́ ìmí lálẹ́ jọ kẹ wá gbọ́ ọ̀rọ̀ Brigadier Paris rọ̀dí onílàkà yẹn. Mo sọ, mo challenge ẹ̀ lánàá. Ó ní wọ́n gbé Red Cross lé àwọn ohun àtàwọn ẹbí wọn lórí. Èmi lè travel mo ṣe wà yìí, mo lè má ti lè ra Amẹ́ríkà wọ̀ for now, tí mo dẹ̀ máa wọ̀ láìpẹ́ yìí, tí mo dẹ̀ máa wọ̀ láìpẹ́ yìí, insha Allah. Ìwọ tó wà ń Paris tó ń pariwo Tinubu ti dé o, ah, ó ti ń bọ̀ o, Tinubu ń bọ̀ o, bó ṣe ń bọ̀ báyìí o, bí ọ̀tà ló gbé dání o pẹ̀lú certificate ẹ̀, ó ti fẹ́ rí ẹ ká lọ o, ẹ tẹ̀lé mi ká lọ o, ẹ já lọ obi tí Tinubu wà o, hòtẹ́ẹ̀lì wọn rèé o, tó mọ̀ ṣe bí ẹni tí ń polówó polówó àgúnmu yẹn. Màá fún ẹ ní àjì 2024. Jáde kúrò, jáde kúrò ní Paris tó wáyé, o kàn wá ń bẹ̀, ọ̀rọ̀ rẹ wá di orelé kò réré, oroko kò dóko, kàn wá ń bẹ̀ lásán. Ìwọ sọ̀wọ́ lẹ́nu ọ̀rọ̀ láti bú ẹnìkan. Wà aláìlẹ́kọ̀ọ́, èyí kéwú zero, ìwé zero. Tí n bá dá gbogbo ẹ̀dá kankan lóhùn, tí mi ò dẹ̀ promise pé mi ò ní dá ẹnì kankan lóhùn, àmọ́ ìwọ o ti ṣe bọ̀ tipẹ́ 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 tipẹ́. Máa jókòó jẹ́jẹ́ mi, wàá máa kọlù mí, tọ́rọ̀ bá lọ tọ́rọ̀ bá bọ̀, wàá máa sọ̀kò ọ̀rọ̀ sí mi, wàá máa sọ oríṣiríṣi. Ó dá lẹ́fẹ̀ẹ́ mi àti ẹ. Ọlọ́run àwọlá nàbí, Ọlọ́run àgbàdúrà gbogbo wa, dúró sí wa. Ẹjọ́ ẹjọ́ ìwà lálẹ́ inshallah. Ẹlẹ́dẹ̀ Paris, topic alẹ́ yìí nìyẹn. Káwa analyse fídíò ẹlẹ́dẹ̀ Paris àtúnwá àti dìdìrín tọ́jọ́ wà ní London. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á dúró tì wá, á yọ́nú sí wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ojú òní ti gbogbo yìí o, inshallah.